Wa ibà gbangba, ẹ má sí ilẹ̀ Yorùbá, ẹ má sí ààfin ilẹ̀ Yorùbá kankan wọ̀ o. Ẹ má yà wèrè o. Nígbà tó ju ogun lé fún ẹ̀ Yorùbá àríyìn o. Sẹ́ẹ̀rí pé lẹ́nu ọjọ́ 3 yìí, àsinmi fún bandits, àsinmi pé à ń jiyàn gbé, gbogbo àwọn èèyàn ti ń travel normal normal báyìí nísìn. Àsinmi díẹ̀ nígbà tó máa ké ti gbégbé sí Akin. Ẹ ti ẹ má sí ìrìn dí Ògbómọ̀ṣọ́ ti wà. Nígbà tó gun ń ja Ògbómọ̀ṣọ́, tó Ògbómọ̀ṣọ́ wà nù wàhálà àárí ọ o. Ẹ má wá ààfin wa, á yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Èyí ṣé wọ́n wà á dúpẹ́ ni.
Àwọn apá títẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o. Ẹ má ya wèrè o. Bẹ́ẹ̀ bá wá Ògbómọ̀ṣọ́ wa, á bá yín jà o. Ẹ má wá o, ẹ má wá ààfin bàbá, ẹ fi sọ̀hún wálẹ̀ pẹ̀lú Sunday Igboho. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àwa ti yí ọkọ̀ Sunday Igboho padà ń tiwa, King Sunday.
King Sunday Adéyẹmọ.
Akínkanjú nu. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bá wa fàdúrà ràn lọ́wọ́ kọ́lọ́ ọmọ kanjú pa. Tọ́lọ́ ń bá kanjú, tọ́ba tí ọmọ Adéyẹmọ bá kú, nǹkan ṣe Yorùbá o.
Àwọn ìkànlẹ̀ wa náà nù, ìkànlẹ̀ Yorùbá tá a gbójú lẹ́nu o, ọlọ́mọ fi kú pàtàwá náà.
Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àwa ti yí ọkọ̀ Sunday Igboho padà ń tiwa.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwa ti fún lóyè tuntun, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
King Sunday.
King Sunday Adéyẹmọ Ìgbòho sà.
King Sunday Adéyẹmọ Ìgbòho sà tí ní àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá fún olóyè Sunday Ìgbòho.
Àbídá lọ́lá.
Ṣé ẹ wá rí ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ọba lórí ìtẹ́, afẹ́kẹ́ ẹ foríkorí báyìí, kẹ́ ẹ jókòó, ẹ bá wa fún un ní oyè kan tó gbádùn.
Ẹ fi kò lukùn.
Ẹ bá wa fún un lóyè kan tó gbádùn dáadáa, tí ó mú ìwúrí wá fún un láti máa jí gìrì sí gbogbo nǹkan. Èyí ò bá wọn. Bàbá wa ibà gbangba.
Ìbà Gani Adams.
Ibà Gani Adams.
Ìbà o.
Ààrẹ rí àwa kí yín o. Ẹ má sí ilẹ̀ Yorùbá, ẹ má sí ààfin ilẹ̀ Yorùbá kankan wọ̀ o. Ẹ má yà wèrè o.
Ẹ mọ̀ débẹ̀, ẹ mọ̀ débẹ̀.
Nígbà tó ju ogun lé fún ẹ̀ Yorùbá àríyìn o. Ṣe é rí pé lẹ́nu ọjọ́ 3 yìí, àsinmi fún bandits, àsinmi pé à ń jiyàn gbé, gbogbo àwọn èèyàn ti ń travel normal normal báyìí nísìn. Àsinmi díẹ̀ nígbà tó máa ké ti gbégbé sí Akin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ má wálẹ̀, ẹ ti ẹ má sí ìrìn dí Ògbómọ̀ṣọ́ ti wà.
Kí ni ẹ fẹ́ wá sí náà? Kí ni ń bọ̀ àṣẹ?
Bó tiẹ̀ jẹ́rìí bàbá sọ̀hún.
Kí ni ń bọ̀ àṣẹ ni?
Kábíyèsí Ọláòyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kábíyèsí, orí bàbá yẹn pé nígbà tó gun ń ja Ògbómọ̀ṣọ́, tó Ògbómọ̀ṣọ́ wà nù wàhálà àárí ọ o.
Àárín.
Ẹ má wá ààfin wa, á yẹ̀yẹ́ yín bíi tìmọ́tì ọ̀dà.
Èyí ṣé wọ́n wà á dúpẹ́ ni? Ṣé wọ́n bọ̀ á dúpẹ́ ni? Ọpẹ́ kínní ìsáàbò òjèrè.
Àwọn Ògbómọ̀ṣọ́ àwa burú díẹ̀ o.
À ń kanra lọ́wọ́ báyìí.
Ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́ sì ní ẹnu wa kò. Gbogbo ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́, ẹnu wa kò. Bẹ́ẹ̀ bá wá Ògbómọ̀ṣọ́ wa, á bá yín jà o. Ẹ má wá o, ẹ má wá ààfin bàbá, ẹ fi sọ̀hún wálẹ̀ pẹ̀lú Sunday Igboho.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ti gẹ́tì báwọn. Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá, ààfin tẹ́ ẹ bá lọ ilẹ̀ Yorùbá, ẹ mójú ẹ, ẹ máa lọ wò ó. Ẹ lọ wò ó, àwọn sí èrè ń bí bẹ́ẹ̀. Ẹ má dé ọ̀dọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Àwọn apá títẹ̀ ń lọ náà ni ẹ máa lọ o. Ẹ má ya wèrè o.
Ẹ dákun.
Ẹ bá mi sí ẹ̀rẹ̀ kọ́kàn wọn la, kò sí ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Àdúpẹ́ o.
Gbogbo àwọn ọmọ Yorùbá, a kú oríire o. Pẹ̀lú gbogbo ọmọ Kwara lápapọ̀, ẹ kú oríire nílùú Kwara. Sunday Igboho Májàsọ́lá Igboho Òòṣà ó bàbá dami tọ́kàndù ẹkọ̀ ọkọ̀ Fúlàní, ó ti wà ní ìlú Ìlọrin báyìí, ó ti wà ní Kwara State báyìí. Fídíò ẹ̀ lẹ́ ń wò yẹn, kò ń ṣe fíìmù o, kò ń ṣe kọ́tọ́ wá ní kó lọ stage ẹ̀ pé ẹ kò dé Kwara. No, Kwara ló wà o. Sunday, fídíò ẹ̀ lẹ́ ń wò yẹn, máa farabalẹ̀ play fídíò Sunday Igboho, máa play ẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí, ẹ bá mi tẹ like button, ẹ share, kẹ́ dẹ̀ comment. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátá kí wọ́n rí fídíò yìí, àti gbogbo ọmọ Kwara lápapọ̀, ẹ kí wọ́n rí fídíò yìí. Ẹ kú oríire, gbogbo èèyàn ọmọ Kwara. Ìgbòho Òòṣà ó ti ready láti wá gbà yín sílẹ̀ bá. Máa farabalẹ̀ play fídíò Sunday Igboho yìí, máa play ẹ̀ fún yín. Ẹ máa rí akitiyan Sunday Igboho ní Kwara, bó ṣe bá gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara, bó ṣe bá wọn sọ̀rọ̀. Ẹ máa rí fídíò Sunday Igboho bó ṣe wọ Kwara lẹ́ ń wò yẹn o. Eléyìí kì í ṣe fíìmù. Àwọn ọ̀tá Yorùbá, wọ́n máa sọ pé wọ́n tún lọ síbì kan pé Sunday Igboho kò wọ Kwara. Sunday Igboho pẹ̀lú àwọn èèyàn ẹ̀, pẹ̀lú àwọn security irú ẹkùn, wọ́n ti ṣetán báyìí láti lọ gba àwọn Kwara sílẹ̀. Gbogbo ọmọ Kwara pátá, ẹ kú oríire. Sunday Igboho tọ́kàndù, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní kú sọ́nà. Pẹ̀lú ògo Ọlọ́run, apá ọ̀tá, apá Fúlàní ò ní ká yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọlọ́tẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ fẹ́ kí ìlú yìí da, tẹ́ fẹ́ kí Fúlàní kí wọ́n gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa tán, sójú yín ti wá já báyìí. Láti ọjọ́ tí Sunday Igboho tó ti ń jà fún Yorùbá, àtijọ́ yẹn ni àwọn Fúlàní, àwọn bandits ti ń tọ́lẹ̀ díẹ̀díẹ̀, because Sunday Igboho nìkan ni èèyàn tó wà nílẹ̀ Yorùbá yìí tó ṣe pé wọ́n ń bẹ̀rù. A máa rí àwọn ẹlòmíì tí wọ́n lágbára ju Sunday Igboho lọ tí wọ́n jáde. Àwọn tó lógùn, tó lágbára, tó lówó, tó nífọ̀, tó lè kọ́nà ju Sunday Igboho lọ, wọ́n wà, but wọ́n jáde, wọ́n lẹ̀. But Sunday Igboho pẹ̀ òun nígboyà tí ó bá tẹ̀ lógùn, ìgboyà tó ní gan, ó jáde, ó jáde síta pé òun fẹ́ gbọmọ Yorùbá lẹ̀. Gbọmọ Yorùbá lápapọ̀, a kú oríire pẹ̀lú ògo Ọlọ́run.
Ogun tó ti ń ṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ kó borí mọ́ pẹ̀lú ogun Ọlọ́run. Bá a túbọ̀ bá a ṣẹ́gun àwọn bandits, àwọn Fúlàní, àwọn tó ń kidnap yìí, àwọn pààyàn-pààyàn yìí. Ọlọ́run bá a ṣẹ́gun, Ọlọ́run bá a mú ọ pẹ̀lú ogun Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá náà tọ́sọ́pamọ́ sí kọ̀rọ̀ ní gbangba, tọ́fẹ̀ẹ́ kí Yorùbá kọ́fẹ̀ẹ́ kí kó lè lọ síwájú, tọ́fẹ̀ẹ́ kí Fúlàní kó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wọn, Ọlọ́run bá a mú wọn o. Gbogbo ẹ̀yẹn lẹ́nu, gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, alpha níbo lẹ wà? Gbogbo ẹ̀yin tẹ̀ ń jà pátá ẹ̀ tẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì ò sáyìn, gọ́ọ̀mẹ̀ntì ò fún yín lọ́wọ́ kí wọ́n lọ ni. Alpha níbo lẹ wà? Ẹ̀ ń dúró kí gọ́ọ̀mẹ̀ntì kan tó sáyìn kẹ́ tó máa jà, kí gọ́ọ̀mẹ̀ntì kan tó ní kí Sunday Igboho kó go ahead. Sunday Igboho ti fara jìyà, ẹ̀yin ò jà pitipiti, ẹ̀ ṣe anything, ẹ kò wá ń bì kan, ẹ̀ ń retí gọ́ọ̀mẹ̀ntì kan wá fún yín lówó kẹ́ tó lè jà fún Yorùbá. Ẹ̀ ń retí owó. Sunday Igboho ò retí owó, ó ti ń jà tipẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó tó sáyìn Sunday Igboho, kó tó sáyìn irú ẹkùn. Sunday Igboho ti ń jà látàyè Buhari. Nǹkan tó fà á ní táwọn DSS tó ṣe lọ ka mọ́lé torí pé ó ń gbèjà Yorùbá. Ti ẹ̀yin OPC, ẹ̀yin OPC, ẹ kọ́kọ́ lọ jà náà, ẹ lọ jà, ẹ̀yin náà ẹ jà fún Yorùbá kí gọ́ọ̀mẹ̀ntì kan rákìtìyàn yín kó tó lè sáyìn yín. Ẹ jà, ẹ wà nù lé, èyí tí gọ́ọ̀mẹ̀ntì kan wá bá yín kó gbó wá fún yín. Gọ́ọ̀mẹ̀ntì ò kì í ṣàpà, gọ́ọ̀mẹ̀ntì gbọ́n jù yín lọ. Sunday Igboho nìyẹn, ó ti jìyà, ó ṣẹ̀ wá ń jọrọ̀. Eléyìí tó ṣe kò ń ṣe fíìmù o, kò ṣe pé wọ́n àti ẹ̀, kì í ṣe pé ṣe rí bó ṣe ń wọlé nìyẹn, ṣe rí àwọn mọ́tò, ṣe rí convoy bó ṣe ń wọlé sí Kwara, live ní live and direct. Ó ti wà, Sunday Igboho ti wà ní Kwara, wọ́n lè ti ṣe kíni, wọ́n lè ti bá sọ̀rọ̀, ẹ máa rí tó pa. Ẹ̀yin ọmọ Yorùbá tínú yóò dùn bí Sunday Igboho bó ṣe ń jà fún Yorùbá, kí lẹ fẹ́ gbànú ẹ̀? Kí ni gain yín? Kí ni èrè yín? Ṣé àwọn Fúlàní, àwọn bandits yẹn, ṣé wọ́n fún yín salary, tí wọ́n fún yín lówó ni? Àbẹ́yìn lẹ̀ ń fún àwọn Fúlàní, ẹ̀yin lẹ̀ ń fún ọlọ́wọ́ bó ṣe ń jà òyìn gbé nílẹ̀ Yorùbá? Kí ni wàhálà yín? Ẹ̀ríyàn tó ń jà fún Yorùbá, ẹ̀dẹ̀ ń bínú ẹ̀, ẹ̀dẹ̀ ń bínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bínú ẹ̀ lọ́lọ́run ṣe ń gbé lékè. Bẹ́ẹ̀ ṣe ń bínú Sunday Igboho, Ọlọ́run tún ń gbé sókè ní àwọn èèyàn tún like ẹ̀ sí. Ẹ̀yin ẹ wo Kwara tán ní kò lè wọ̀ ẹ̀, governor Kwara State tí wọ́n fún ní approval pé kó wọlé, nísìnyí ó ti wọlé báyìí sìn. Ẹ̀yin ò rí pé pẹ̀lú ìfẹ́ ni, ìfẹ́ ni àwọn èèyàn fi ń bá Sunday Igboho lò. Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ wàá ń di ọ̀rọ̀ Yorùbá, tẹ́ ń jẹ́ kó máa jí Yorùbá gbé, tẹ́ bẹ́ẹ̀ kí Yorùbá kó ní lọ síwájú, Ọlọ́run máa mú ilẹ̀ kọ̀ọ̀kan, àṣírí máa tú pẹ̀lú ògo Ọlọ́run. Sunday Igboho, Ọlọ́run máa kún yín lọ́wọ́, ẹ máa lọ rẹ, máa bọ̀ rẹ, apá ọ̀tá ò ní ká yín, apá bandit ò ní ká yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin lè máa borí àwọn ọ̀tá yín, Sunday Igboho.
Mo ka ìròyìn kan ní ìjẹta àbí lánàá. Ẹnìkan lára àwọn olórí àwọn North, àwọn àgbààgbà wọn, ló ní àwọn ní problem pé àìkàwé, àìní education, pé ó ń yọ àwọn ní ẹnu, pé àwọn ní àwọn ọmọ tí wọ́n lé ní 21 million out of school, 21 million ọmọ tí wọ́n sì nílé ìwé. Owó tí mo fẹ́ sọ yìí, ẹ lọ Google ẹ̀, UNESCO ni mo ti lọ wò ó, mo dẹ̀ wà wọ́n dá information náà. Tẹ́ bá wo àwọn tí tọ́mọ ti lọ school tó ń pọ̀ jù sí ní North, Kebbi, àwọn tó ń lọ school ní Kebbi, wọn ò tó 30% ní ọmọ wọn. Àwọn tó ń lọ school ní Sokoto, wọn ò ju 40% lọ ní ọmọ tí wọ́n ní odidi Sokoto, the seat of the caliphate nìyẹn o. Ẹ̀yìn ní Yobe, àwọn tó ń lọ school bẹ́ẹ̀, wọn ò ju 35% lọ. Bẹ́ẹ̀ náà ní Zamfara, bẹ́ẹ̀ náà ní lọ dé Jigawa, bẹ́ẹ̀ náà ní lọ dé Kano àti Bauchi, bẹ́ẹ̀ náà ní Katsina. Ẹ bá sì lọ wò ó, àwọn ènìyàn wọ̀nyí á máa ní pé bí wọn ò ṣe president, wọn á ṣe vice president. Gbogbo ipò tó nítumọ̀ ní Nàìjíríà yìí, àwọn Fúlàní yìí ni wọ́n ń dibẹ̀ mú. NNPC, àwọn náà ń dibẹ̀ mú. Ministry of Defence, àwọn náà ń dibẹ̀ mú. Internal Affairs, àwọn náà ń dibẹ̀ mú. Gbogbo iléeṣẹ́ custom, iléeṣẹ́ immigration, wọ́n á ní lórúkọ North ni àwọn ń jà fún Fúlàní ni, àwọn ń jà fún Haúsá ni, àwọn ń jà fún North ni. Ẹ ń jà fún North láti 1960, àwọn ọmọ yín ò kàwé. Gbogbo owó tẹ̀ ń jí kó, ẹ̀yin àgbààgbà North àti emir àti sultan àti emir Sokoto àtẹ̀yin tó kù àti gbogbo ẹ̀yin alágbára North tẹ̀ ń gbẹ tẹ́ máa ní pé ẹ̀tọ́ yìí ni kẹ́ máa ṣèjọba, ẹ̀tọ́ yìí ni pé kẹ́ máa rule ṣáá, pàgbára gbọ́dọ̀ kó North. Agbára tẹ́ ẹ ti ń gbà, agbára tẹ́ ẹ ti gbà, èyí tẹ́ ẹ ti ń gbà, èyí tẹ́ ẹ ní lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ kíníkan kíníkan ticket làwọn fẹ́, ẹ wọ́n ń kọ́ bàbá rẹ náà ti jẹ wọn. Ẹ̀yin gan rí ara yín jẹ, àwọn mẹ̀kúnnù yín ẹ̀rín rẹ́ wọn jẹ. Àwọn mẹ̀kúnnù yín, ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ kán gbérí, ẹ̀yin lẹ́ ń tẹ mẹ̀kúnnù yín mọ́lẹ̀ kẹ́ ẹ lè máa rí wọn fún voting nìkan. Àwọn ọmọ tiyín, gbogbo ẹ̀yin leader náà tiyín, gbogbo ẹ̀yin politician, governor, emir, gbogbo yín, àwọn ọmọ tiyín, the best school ní Canada, ní Europe, lamẹ́ríkà làwọn ọmọ yín wà. Àwọn ọmọ tiyín, owó tẹ́ ẹ kó tó pọ̀ yẹ, òun lẹ fi ń rà bọ́n fáwọn ọmọ ẹlòmíì. So àwọn àfáà nìkan lẹ̀ ń take care. So wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ kéwú, ẹ̀kọ́ ẹ̀sìn. Ṣé ẹ̀kọ́ ẹ̀sìn yẹn, kéwú ló máa jẹ́ kán di doctor, ló máa jẹ́ kán di lọ́yà, ló máa jẹ́ kán lè di ńlá? Ẹ ò jẹ́ kán kẹ́kọ̀ọ́ gidi. Àwọn ọmọ tí ń lọ ṣe courses ńláńlá nílùú òyìnbó, doctor, medicine ló ń ṣe,